Àwọn tí òye ọ̀rọ̀ Ọlọ́run kò yé, kì í ṣe pé wọn ò lọ́gbọ́n, but òye ọ̀rọ̀ Ọlọ́run tí ò yé ẹ àwọn Bíbélì tọ́ka sí pé wọn ò mọ méjì.
Those who they don't but the the understanding of That the Bible is pointing out that they understand two.
Hallelujah. Níbí yìí, ó sọ̀rọ̀ nípa àwọn ìyapa.
In this portion, He's talking about the separate
Ó dẹ̀ sọ̀rọ̀ nípa ikùn.
And also the belly, the belly.
Eléyìí ò yẹ kó ṣòro rárá fún ọ.
This one is not supposed to be difficult for you.
Pẹ̀lú situation tí ayé wà lónìí yìí.
With the present situation of this world today, many
Ọ̀pọ̀lọpọ̀ ilé náà máa pè ní ilé Ọlọ́run fún ọ.
household that they will be calling house of God for you.
Ọ̀pọ̀lọpọ̀ náà máa fira wọn hàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Many they will be showing themselves as a servant of God.
Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀
And many
tí èmi pẹ̀lú rẹ máa pè ní ìránṣẹ́ Ọlọ́run
that you and I that will be calling the servant of God, that they are
ló jẹ́ pé wọn ò ṣiṣẹ́ fún Kristi.
They are not working for Christ.
Ikùn ara wọn, kí lẹ̀ ní ìtumọ̀ ikùn ara wọn?
But they are working for their belly.
Ohun tán fẹ́ jẹ
And the meaning to that is what they wanted to eat is what they are looking for.
òun náà ń wá. Ẹ̀yin wò ó,
You look at it.
Even street kan tó tá a wà ní ìlú ìsìn, street Mustapha,
Very Mustafa Street now.
Kì í ṣe pé ká má rí ṣọ́ọ̀ṣì tó mẹ́rin àbí márùn-ún bẹ́ẹ̀.
When we look into it, four to five churches in street.
Ká tó dé ẹnu géètì yẹn. Praise the Lord. Tá a bá dẹ̀ tún bọ́ sí Ọládélé yìí,
And when we enter Oladele Street,
ká ṣe bẹ́ẹ̀ máa wo àwọn street, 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 street lọ.
and let's observe street to street.
Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó,
As many churches we have,
ṣó yẹ kí ìwàkiwà kó tún sí?
Are we supposed to still be behavior?
Tó bá jẹ́ pé gbogbo ṣọ́ọ̀ṣì yẹn
And if all these churches they are truly working for the Lord,
náà ṣiṣẹ́ fún Olúwa. Ẹ̀yin náà ronú sí o.
You also think about it.
Ara òye tólúwa fẹ́ kó o wá rírè o.
This is the part of the wisdom.
Bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó,
As many churches we have, the world is getting spoiled more.
láyé ń bàjẹ́ sí i. Gbogbo àwọn èèyàn èní Sunday ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ máa lọ ṣọ́ọ̀ṣì o.
Today Sunday, a lot of people will Hallelujah.
Praise the Lord o. Tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀rọ̀ Olúwa
It is true that the word of the Lord,
náà fi ń yé àwọn ènìyàn lóòótọ́,
they are feeding people to understand truly
ló yẹ kí ìwà ipá kó pọ̀ tó báyìí mọ́?
Is this very character they are Us supposed to increase your
Ẹ̀yin náà ti gbọ́ dáadáa. Pásítọ̀ tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́.
A pastor they cut head of man here with.
Ẹ ti gbọ́ dáadáa.
I've heard about it also.
Ẹnìkan wọn ló ń wá ọmọ ẹ̀.
Someone that is looking for a child.
Ìgbà kan máa rí ilé pásítọ̀ náà ti rí.
And when they will find that child, they found it at pastor's
Wọ́n kẹ̀jọ́ tó ń wá ní.
And they are searching for this child.
Hallelujah.
Hallelujah.
Àwọn ohun yìí lolúwa ní kí n bá yín sọ̀rọ̀ lé lórí.
All these things that the Lord said I should discuss with you on.
Pé kí ìwọ àti èmi bá lè mọ̀ pé a ti wà nínú ayé ìkẹyìn.
That For you and I to know that we are in the world of end time.
Tímótì kejì orí kẹta.
Book of Second Timothy chapter 3,
Orí kẹta ẹsẹ̀ ìkíní ìkejì.
verse 1 and 2.
Ó ní ìgbà ewu máa dé yẹ́sùmá. Pé
Ní ìkẹyìn ọjọ́, ìgbà ewu yóò dé, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó, afúnnu, agbéraga, asọ̀rọ̀ búburú.
Ó jẹ́ ti tó mà. Torí jẹ́ ká mú ìfẹ́ ara àti ti owó yẹn jẹ́ ká mú lò lẹ́yìn.
Let's make use of that love of money and self.
Kí ló lọ́pọ̀lọpọ̀ dájọ́ sílẹ̀ tó bá lè lówó?
What makes a lot of people to establish church is for them to make money.
Bí òun ṣe máa lówó ló máa máa pọ̀ sí.
How they will become rich is what they will be pursuing.
Àwọn akọrin kọrin kọrin yẹn, wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Wọ́n ní ọkùnrin kan tó gbé kó bá lè ló ó mọ́mọ́ ẹ̀ ó lọ bí fún ọṣẹ.
The choirs,
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ gbogbo ọmọ ẹ̀ pátá ló ṣe ọṣẹ.
The certain man, because he wants to become rich, use his children.
Kó bá lè lówó. Ìwọ náà mọ̀ pé kíní ó ń pọ̀ sí ní ìsìn.
You know this thing is getting rampant, out of hand, and increasing day by day.
Ó ń pọ̀ sí i. Ṣùgbọ́n kíní yìí fara ẹ̀ hàn.
But this thing is
Ó fi hàn mí pé
showing you and I that
ìgbẹ̀yìn ayé la wà.
we are in end time.
Bó o ṣe ní jìn sínú kòtò wọn.
How you will not enter into their pit.
Torí ẹ̀ ní Pọ́ọ̀lù ṣe sọ wípé ó jìnnà sírú àwọn ènìyàn báyìí.
That is why Apostle said, you should walk far from
Láì jẹ́ kó lè ó lè jìnnà sí wọn o.
And without wisdom you cannot be far from them. Hear me.
Owó lọ́ máa fi fún ọ̀pọ̀lọpọ̀.
It's money they use to entice and deceive a lot.
You will make it. You will become millionaire.
O máa di millionaire.
Tí wọn náà bá gbọ́,
And if you also listen to them,
inú rẹ̀ á dùn.
you'll be happy.
Torí kò sẹ́ni tó máa tó fẹ́ tòṣì.
Because no one wants to become poor.
Hallelujah.
Hallelujah.
Ǹjẹ́ o mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run rán wá tó rán wá sáyé tàbí kò sẹ́ni tí a bí sínú ayé yìí tọ́lọ́run sọ pé wá lọ sílé ayé lọ tòṣì?
Did you know there's no one that was given birth into this world that God said, go into this world and become poor?
Ìwé Àìsáyà fi yé ni bẹ́ẹ̀ o.
Book of Isaiah taught me that.
Àìsáyà 43 verse 7.
Isaiah 43 verse 7.
Ẹ ní gbogbo ẹni tí à ń torúkọ òun mọ́. Yes.
À ń pè ní orúkọ mi.
Ẹ
Nítorí mo ti dá fún ògo.
Ẹ̀sà ẹ̀sà ológo.
Sir, you have glory.
Ológo. Ọlọ́run dá ògo mọ́ ẹ.
God created glory with you.
Ọlọ́run dá ògo mọ́ mi.
God created glory with me.
Dandan dẹ̀ ni ó yẹ kó ológo lò.
You need to make use of your glory.
Àbó o gbọ́ tí mò ń sọ?
You don't hear what I'm saying?
Dandan ni ó yẹ kó ṣe rere.
You must prosper.
Ẹ ṣùgbọ́n
But
tá a bá kíyèsí ìwà wa,
if you are not vigilant with our character,
Olúwa lè má support èèyàn
the Lord might not support one to prosper.
láti ṣe rere. Ìwọ wo
You look at it.
Ìwé Òwe 16
Book of Proverbs chapter 16, verse 7.
verse 7. Gbọ́ tó sọ. Sórí ọ̀nà yẹn, ìwà ló jẹ́ bẹ́ẹ̀ o.
You see that way of man is character that
It's not by your footpath o.
Kò ń ṣe ojú ẹsẹ̀ rẹ.
Ìwà rẹ nígbà tí ìwà ènìyàn bá wu Olúwa.
When the way of man pleases God,
Yes,
Òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà.
Lórí má lówó lọ́wọ́, má làlùyọ yẹn.
you see, not having money, that's not to be successful.
Kì í ṣe kì í ṣe ọwọ́ Olúwa.
It's not the hand work of the Lord.
Ọwọ́ ènìyàn ni.
This is the handwork of human being.
Ǹjẹ́ o jẹ́ ogun tó pọ̀ jù láyé yìí?
Did you know the war that is rampant in this world?
Ìlara la pè é.
Enviness is what we call it.
Ìlara.
Enviness.
Praise the Lord. Praise the Lord. Ogun ìlara
The war of enviness.
ó di ṣàṣà ẹni tí ò ní nǹkan yìí lára.
It is very rare to so have such.
Wò ó.
Look at it.
Ẹlòmíì àǹkàrá 3,000 àbí ₦2,000 ló máa wọ̀.
Some will put on Ankara 2,000 when they put it on.
Tó bá wọ̀ ọ́. Àwọn kan tún sọ ẹ́ wo bó ṣe múra, wo irú aṣọ tó wọ̀.
Some people will see talking, see how she dress. See Put on, and before the person put it on, how much is 2,000 naira?
Ló jẹ́ ẹni tó wọ̀ ọ́. Èló ní two thousand? Hallelujah.
Hallelujah.
Àǹkàrá ẹ̀ lè jẹ́ pé ẹ̀ẹ̀kan náà ni ló máa wọ̀ ọ́ o.
And that Ankara
Lórí tá bá sì sínú omi, àǹkàrá yẹn bàjẹ́ ní o.
and if they put it inside that Ankara
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó wọ̀ jáde lẹ́lòmíì rí.
But as much as
Àwọn wọ́ndà owó ẹ̀jẹ̀ ti dé, aṣọ ẹ̀ máa pọ̀ gan-an.
No wonder it's already have money.
Hallelujah.
Hallelujah.
Ẹlòmíì dẹ̀
Some people,
Àgọ́ ara ẹ̀ kò lè jẹ́ káyé mọ̀ pé ẹ̀ kò tó lọ́wọ́ ẹ̀.
Will not
Ló bá lóun ò tí ì jẹun látàná, àníta ló ń tàn.
If they tell
Lórí àkójọ àti inú ẹ̀ ṣe ló tó bẹ́rẹ́kẹ́tẹ́.
Because both face and their
Hallelujah. Ẹ ṣùgbọ́n àwọn kan wò wọ́n ń lara wọn ọmọ pé kò ní kankan.
But some people are seeing these people and they're envying them, but not knowing they don't have
Ẹ pásítọ̀ kan máa ń sọ̀rọ̀ lórí rédíò, ó sọ̀rọ̀ kan lọ́jọ́ kan.
On radio said something one day.
Ó lóun wà ní ilé oúnjẹ kan.
He said there was a eatery.
Ẹ ó níbi tó ń ti jẹun oní márùn kan, onímọ̀ wá bá ń pé, "Sir, bàbá carry your car."
He said to him,
Ẹ mọ́tò kan fẹ́ jáde wá lọ bá mọ́tò sí. Olóhùn bá sọ pé òun kọ́ lòun park mọ́tò tó ní olóhùn tí ẹ̀ ra kẹ̀kẹ́.
That is not the one that
Ẹ pé òun bá lè lọ ó lọ sọ pé wọ́n bá lè mọ́tò.
He said, "Are you?"
Ó lọ sọ pé òun kọ̀.
I said, "It's not the one."
Wọ́n ẹ̀yẹ̀ wá pariwo pé ẹgbọ́n ta ló ní mọ́tò báyìí báyìí o.
And he has
Ó ní lọmọkùnrin gbọ́gbọ́n náà ló dìde.
And the young
Ah, ó ní ìgbà tí ó lọ ọ̀gá yẹn bọ́ ta.
And when the young
Ó lóun sọ pé Olúwa ṣe ká yóò fi ṣẹ̀sìn báyìí.
"Lord, why are you mocking my life?
Pé àgbọ̀ tó gbé fóun.
That this one
Àwọn èèyàn rí wọn wá rò pé ẹ òun ti tó tán yàrá ìtọ́pọ̀ sí lọ́wọ́ òun.
people seeing and It's true, but meanwhile, it's
Hallelujah. Ló mọ̀ pé nílẹ̀ Yorùbá wọ́n máa pè ní alára mámọ̀ṣẹ́.
The balance you said that body that no not.
Ìjọ ọmọ wípé ìrántí aláàbò sọ̀rọ̀ yìí, ó ní nígbà tí ogun kúrò nínú ayé òun.
Did you know that this servant of God said problems out of his life that tear tear rubber is what he bought.
Ó ní tí a rọ̀bà káà tí a rọ̀bà Ó ń sọ̀rọ̀ lọ́jọ́ náà nípa ogun.
He say talking about war.
Ogun ló ń di ayé èèyàn mú.
It is what that holds one's life back.
Tí ò bá tẹ̀ sí nǹkan kan tó fa ogun, ogun ò lè bàjẹ́ ènìyàn.
Cause that problems. Problems.
Ogun tó ní ẹ lọ́wọ́ tí ó fi dàgbà ni pé ò rí ṣe yìí.
That one that
Ẹ tí ò bá ṣe ogun ìdílé tó tán bí ẹ sí.
It's not the family problem.
Ó lè tó fún àfọwọ́fà àti ẹni.
It might be the one you cause by your own self.
Ọlọ́run ò dá ẹ pé ká máa fowó gbá ẹ lójú.
God never created you that you should eat money or slap you with money.
Praise the Lord.
Hallelujah.
Ìwọ wò ó.
You look at it.
Mi ò bá jà wọn jẹ́ o.
I'm not spoiling their business.
Ta ló lè fún wa ní 100,000 máa pray fún?
Who can give us 100,000
Within 7 days, you will become a billionaire.
And within ọjọ́ 7
Ó kọ́kọ́ fẹ́ gbà tọwọ́ rẹ̀.
They wanted to collect the one you have first.
Á wá gbàdúrà fún Tó o bá mú tọwọ́ rẹ̀ lẹ̀.
And they will not pray for you. And if you drop that which you have, and if that person And you don't see thousand,
Tó bá wá gbàdúrà yẹn. Yóò fi ẹ̀ thousand rárá. Tó bá fọlọ́pàá mú. Tó mọ̀ tó ti gba tọwọ́ rẹ̀ lọ.
You has already
Alọ́nilọ́wọ́gbà ní Bíbélì pẹ̀lú wọn.
They are kind of people that collect something.
Ọ̀nà ládẹ̀gbà fi tàn yín jẹ rèé.
This is the way they are lying to yourself.
Òun lónìí, Olúwa ní ìgbà ẹ nímọ̀ràn.
Look today. The Lord said I should advise you.
Wàá sórí rè.
You make it.
Ó ṣàmì.
Amen.
Àbó ògbọ́n tí mo sọ ni. Ìwọ mo direct ẹ̀ sí.
I directed it.
Mo ní wàá ṣe rere.
You will make it in life. Amen.
Ìwà rẹ ni kò yẹ̀ wò.
Check your character, your behavior.
Yóò ronú rẹ lò ní ìkókó má ṣe
Are you not thinking evil towards another person to make it in life?
Yóò mọ̀ pé Yorùbá sọ pé ẹni bá derú lerú wọ́tọ̀.
Don't you know the Yoruba said anyone that fall the ashes will be followed?
Wọ́n lẹ́ni náà ká kan sọ́mọ́ lè kejì.
Anyone that stretch one finger to another person
Mẹ́sàn-án tó kù, ọ̀dọ̀ ara ẹ̀ ló wà.
is with that person.
Tó robi rẹ lò mí.
Are you not thinking evil to another human being?
Tó bá jẹ́ pé òun robi ròyàn.
If you do think evil towards another person,
Àná ni láti bá ọ sọ̀rọ̀ pé kó jáwọ́.
sent to you to
Kó bá lè dára fún ọ.
so that it will be well with you.
Ó ní wàásù wípé
Ecclesiastes said,
kì yóò dára fún ènìyàn.
it shall not be well with the evildoers.
Hello. Gbogbo àti mo sọ. Ẹ́n? Oníwàásù orí kẹjọ.
Book of Ecclesiastes chapter 8, chapter 8,
Orí kẹjọ. Báwo láti ẹsẹ̀ 12 yẹn náà?
verse 12.
Ẹlẹ́ṣẹ̀ tilẹ̀ ṣe ibi nígbà 100, tí ọjọ́ rẹ̀ sì gùn. Ṣùgbọ́n nítòótọ́, èmi mọ̀ pé yóò dára fún àwọn tí ó bẹ̀rù Ọlọ́run. Tí ó bẹ̀rù Iwájú rẹ̀.
Yes.
Ṣùgbọ́n yóò dára fún ènìyàn búburú.
Ẹ. Mo gbọ́.
Bẹ́ẹ̀ ni kì yóò pa ọjọ́ rẹ̀ kù tí ó dàbí òjìji.
Tó gbégbé kò tiẹ̀ tún ní pẹ́, kò tiẹ̀ tún ní dára fún á kàn wà láyé bá láìsí.
And it will not be well with that person.
Èyí ò ní jẹ́ ìpín rẹ.
It will not be your portion, amen.
Kò ní jẹ́ ìpín rẹ, kò ní jẹ́ ìpín àwọn ọmọ rẹ.
Amen.
Jọ̀ọ́, tó o bá ṣohun ibi, Olúwa ò ní gbani láàyè láti pàdé ẹ̀.
Please, if you did not do anything the Lord will not allow you to meet with you.
Jẹ́ ká wá bèèrè lọ́wọ́ ara wa.
Now let's ask ourselves, Is my hand clean or pure?
Ṣọ́wọ́ mi mọ́? Ṣáyà mi funfun?
Is my heart pure and white?
Ohun tó ń fà á tán fi ń lù ọ́, tán fi ń lù mí jìbìtì rèé.
This is what caused them to be duping you and I.
Torí kí ni?
Why?
Tọwọ́ rẹ bá mọ́, táyà rẹ bá funfun, Ọlọ́run ò jìnnà sí ẹ̀.
If you have a clean God never far from you.
Oní ọ̀run ni Ọlọ́run tó wà nítòsí.
He said it's God that is very Book of Jeremiah chapter
Jeremiah 23. Ẹ bá kó pa 23.
Verse 3.
Ẹ̀ olóhùn ìṣọlọ́run tó jìnnà réré. 23:23 Jeremiah. Ó yá.
Èmi ha í
Ẹ̀hẹ́.
Olúwa wí, kì í ṣe Ọlọ́run láti òkèèrè pẹ̀lú.
Ẹ̀. Àbí òrìṣà náà tó jìnnà réré.
I am not God that is far.
Your God is at your side.
Ọlọ́run rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ó ní kó o tó pè, ó lóun á gbọ́.
He said before you call,
Tó o bá wá pè, tí ò bá gbọ́.
and when you call, And when he did not hear,
Ka ìwé Jòhánù orí 9 gbà náà.
Book of John chapter 9,
Ẹ jẹ́ ká lọ máa ṣàti wá.
Ẹsẹ̀ 29.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Yes. Tútù sọ.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í
Ẹ tó o bá wá gbàdúrà tó o pè tí ò dáhùn, ó ṣe ronú irú ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi.
When you pray, you call upon him and refuse to answer or respond. Ask yourself, what is my sin?
Hello. Àwa Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé Ọlọ́run bímọ.
We Christians, we believe that God gave birth.
Àlọ́ bí Jésù.
We said he gave birth to Jesus.
Àbí? Àwọn ẹlẹ́sìn kejì wọ́n láwọn ò gbàgbọ́ pé Ọlọ́run bímọ.
But the second They said they don't believe God gave birth.
Ẹ ṣùgbọ́n ẹ ó bí ẹ̀san.
But he gave birth to revenge.
Ó bí ẹ̀san.
He gave birth to revenge.
Yóò mọ̀ pé kò sáṣìírí.
Don't you know there is nothing you can do that is forever than gone?
Àṣepamọ́ ló wà.
It's only that you are doing it. You are keeping it.
Whatever you may have done longest time ago,
Ohunkóhun tó o bá ti ṣe pamọ́
that you thought it has gone, gone forever.
èyí tó rò wípé ó ti kọjá lọ tipẹ́tipẹ́, ó kàn ń tán ara rẹ ni.
You are just deceiving yourself. It's still at your side.
Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Reward ẹ̀ bọ̀ wá bá ẹ.
The reward is still coming back to you.
Reward ẹ̀ bọ̀ wá bá ẹ.
The reward is returning back to you.
Ìwọ wò ó.
You look at it.
Ìwé Kọ́ríńtì kìíní yẹn orí 6.
That book of First Corinthians chapter 10, chapter 6,
Orí 6. Chapter 6 ẹ̀ káwọ́ verse 7 náà.
Ẹsẹ̀ 7.
Ká gbọ́ nǹkan tí Bíbélì wí.
Ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá.
Ẹ ẹ Ee, tútù tútù bẹ̀rẹ̀ kà.
Ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín
Ẹ ẹ ee, yes.
Pé ẹ̀yin bá ara yín ṣe.
Ṣe ẹjọ́, go on.
Èéṣe tí ẹ̀yin kò kúkú gba ìyà?
Ẹ
Èéṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí ara ẹ̀yin
jẹ́ kí ara ẹ̀yin jẹ́. Hallelujah. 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 Kò rí bẹ́ẹ̀ o, mo kàn fẹ́ fi sọ̀rọ̀ yìí o.
It is not so, but I just want to use it to talk.
Ẹ̀yin ìyá mi,
You, my mother,
ẹ̀yin ìyá ọmọ, hello, ìyá rere lẹ̀yin, ẹ̀ lẹ̀ ní ìyá burúkú láéláé.
mother, is right.
Torí ẹ̀ ń tọ́jú ọkọ, ẹ̀ ń tọ́jú ọmọ yín.
Because you are taking care of your children and your husband.
Ọlọ́run àwọn ọlọ́run abániwò yín dalẹ́. Ní ìsinyìí ẹ ti ń bá bọ̀.
Now you are becoming with it.
Owó dé.
And the money comes.
Ọkùnrin yẹn ti ń hà ìjọ.
And this man now having
Praise the Lord.
Pride.
Ṣàdédé ló gbọ́ pé
And suddenly he heard the news that
ó gbóbìnrin kan síwájú mọ́tò.
He's putting a woman in the front seat.
Màjẹ́ sọ̀rọ̀. Ó lè wá bèrè pé àhà
And you ask him,
yóò sọ́lá rẹ di oníṣẹ́ kábúkábú ni àbí
"Are you now a taxi driver or what are you doing?"
Ó bá sọ fún ẹ pé wàhálà tiẹ̀ nìyẹn.
And this your husband told you is your own problem.
Lórí ọmọbìnrin tó ń rí yẹn, ìyàwó lòún fẹ́ fẹ́.
You see that lady is my wife that he wants to marry her.
Yóò rántí ibi tá a ti ń bá bọ̀ ṣá.
Did you remember where we are coming from?
Ṣé ìgbà tọ́kàn dẹ̀ ń balẹ̀ ìyàwó náà ló kàn?
Is it when now that you are having a
Má pariwo lójú lórí o.
Issue that is next? Don't shout on me.
Ohun tó bá wù ẹ́ ni kò ṣe máa fẹ́.
Anything you like to do, do it. I'm going to marry this one.
Ẹ̀yin ìyá mi gidi.
My good mother.
Ṣé ẹ mọ̀ bórí yín tí bá gbà?
You know the Beautiful you so much.
Ẹ̀ló. Àbí kò rí yín sí? Ẹ́ ah! Yóò dára fún ẹja rẹ ìyá mi. Èṣù tẹ́ ẹ ti ń bá sè.
The yam you are cooking for me and you pound
Ẹ fún níyàn yẹn. Ẹ wá sè é kó jẹ bẹ́ẹ̀ ni.
You now say cook it and say you should eat it like that.
Ẹ hello. Òrẹ̀ ó sì yàgbọ́n bí ṣìṣì náà lè máa ń sọ.
You know you on you.
Ó sì Ó sì tó bá ní bẹ́ẹ̀ yẹn sọ. Ó ṣe jẹ́ kó ṣì tì rẹ nínú kó ilé rẹ pa.
Allow You and relate you
Torí kó ṣì tì yín.
Because he cheated you.
Nígbà tó ní ṣe tó ń fa ló ṣe ní.
It's because he's making his life why he's doing that.
Ẹ̀ka ẹjọ́ jókòó.
Let him sit at home.
A máa bọ̀.
I'll be feeding him.
Ọmọ mi bá mi tún kalẹ̀ yẹn lẹ́ẹ̀kan fún ẹ̀kọ́ ní tìyẹn.
Ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá tí ẹ̀yin bá ara yín ṣe ẹjọ́.
Ẹ yes. Ẹ Ǹjẹ́ ọmọ mi pé tó o bá ní o fẹ́ máa ṣe ẹjọ́, that is you want to fight back,
Tó o bá ní o fẹ́ jà padà To collect his job from his hand.
láti gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Hallelujah.
Hallelujah.
Láti dá jókòó kó má ní ṣe kọ́ rárá.
And make him to sit at home so that he will not make it again.
Yóò mọ̀ pé
Did you know that
tó bá jẹ́ ní àbùkù níwájú Olúwa? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́mọ nà. Ẹ ìwọ wá dá jókòó,
And you make him to sit at home.
Ó kẹ̀ sí bímọ o.
And you already giving birth to children.
Ọkùnrin wà láwọn ọmọ rẹ o.
There is male among your children.
Obìnrin wà láwọn ọmọ rẹ o.
There is female among your children.
Ó lè ń gbàdúrà aya rere ọkọ rere.
And you are praying good wife and good husband your children, and you sit your own husband at home.
Ó lè dáhùn jókòó.
Hallelujah.
Tó bá di Saturday, kó gbá gbé ẹ̀wà nínú ọkọ̀ máa bá ẹ̀
On Saturday, you give him beans to pick it for you, and he begin to select beans for you, and cook the beans for you to come, and he's cutting leaf and cook the house.
Ó mọ̀ kúlé. Ó bàbá lárò.
He knows how to prepare amala.
Hallelujah.
Hallelujah.
Bàbá ó bá ẹ fọṣọ.
Also, he's washing clothes for you.
Tó o bá wò ó gbàgbé ọ̀tẹ̀ ìwọ bó ṣe máa bá kú nìyẹn.
If you look at him sometimes, Which one? This is how you remain till die.
Ara mi sí ọ.
Sent to you
Ọjọ́ ẹ̀san ń bọ̀.
The day.
Lóòótọ́ tó ṣe yẹn
Truly what he did is not good.
kò dáa. Ṣùgbọ́n.
Ìwọ kọ́ ló máa kọ̀yà fúnra.
But it's not you that need to fight for yourself.
Àwọn ọkùnrin míì wà lágídí ni wọ́n kò lè.
There are some men stubborn.
Àwọn ọkùnrin míì wà, kì í ṣe pé wọ́n lágídí, kì í ṣe pé kò lè wọ́n, wọ́n tì wọ́n ni.
But rather they push them to do it.
Wọ́n tì wọ́n.
They push them to do it.
Àwọn Ogun ìdílé.
Who? The problems of his family.
Ló mọ̀ pé ah, ẹ̀yin ìyá mi, ẹ kàn wà àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni.
You know that our mothers They only looking They have a lot of war.
Wọ́n lógun gidi. Wọ́n lógun.
They have wars.
Ẹ wò ó. Ọmọkùnrin kan sì wá síwájú mi ṣiṣẹ́ níbi.
A certain young man came before to me recently.
Ọ̀rọ̀ tó wá sọ pé kó lọ mú fọ́tò onítọ̀ wá. Ó bá ń ó bá ń kó àwọn fọ́tò kan.
It is what I told you to person
Ó bá ń kó tẹ̀lé, ó bá ń kó pẹ̀lú ẹ̀.
Other photograph.
Tó ìgbà tó déwájú mi ẹ fọ́tò tí mo ní kó lọ mú wá
When he came and showed the photograph to me,
Ló bá kó àwọn fọ́tò tó kù, ló bá kó sórí tébù.
And he brought out the other photograph and put it on the table.
Mo bá wo àwòrán kan láwọn tó kó sórí tébù.
And I look at one of the photographs on the table.
Olúwa ní èyí mo tó mú wá yẹn pé báyìí báyìí ìṣòro yẹn kankan. Olúwa ní sórí ètò wà ní ìṣòro ayé.
Talk about the problems of this, and this one is the problem.
Báyẹ̀ gbọ́ arábìnrin arákùnrin, báwo ni ẹni ṣe àwọn oníṣìí láwọn ní ìṣòro ayé ẹ̀ gangan
Young man, how did this He said, it's the sister, this is the problem of your life.
Orí kò yẹ jẹ́.
And he said, it can't be so.
Ló bá ní ṣé mo rí eléyìí?
And he said, you see this one?
Pé ẹni tí òun sọ pé ó ń yọ̀ òun lẹ́nu yìí.
This is the one I'm telling you that is my problem.
Ó ní báwo nìyẹn ṣe jẹ́ sí ẹ? Ó lábúrò òun lélẹ́yìí. Eléyìí kan ó lẹ́gbọ́n fóun tẹ̀lé.
He said, this one is my younger one, but this one is my senior sister.
Eléyìí ló yẹra fún òun lórí
This your senior one separates from her.
Ó ló ti gbé òun kọlu ìyá òun.
And he said she has made him.
Omi gbà lójú ọmọkùnrin yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
And this young man began to cry that very day.
Ọmọkùnrin yẹn bẹ̀ ń rò wípé ìyàwó tóun fẹ́.
And this man was thinking that the wife got married to.
Ó ní látọjọ́ tó ti fẹ́ ẹ ló wọlé ìṣòro ló ń Kò mọ̀ pé
And since the day he got married to that he from one problem to another, not knowing is her own sister.
Ogun tó dẹ̀ gbé sí ni pé ó lè fẹ́ yàwó.
And the problem that is with him is he was able to marry.
Ó gbọ́ tí mo sọ. Ó lè fẹ́ yàwó. Ẹ gbédè tí mo lò ní. Irú ogun yẹn, orúkọ wo la máa pè é?
That type of problem is problem of enviness.
Ogun ìlara ni. Ogun ìlara ni.
War of enviness.
Torí kò fẹ́ kó fẹ́yàwó débi pé ó máa lọ́mọ, débi tó máa ní owó.
Because she doesn't want him to
Ẹ̀yìn ogún ló dàbẹ́ kó wà.
She wants him to be behind her 24/7.
Irú yẹn ní ìsìn tó mọ̀ pé ó lè tí ó lọ kọ lóbìnrin mi.
As such, did you know that she can to go and meet another man And the
So tínú yá máa bínú. Ẹ ọmọ fẹ́yàwó mi mà ní. Tó ẹgbẹ́ ìyá ẹ̀ṣẹ̀ gbọ́.
And did you know it's not the fault of but rather they push him so that his life will be destroyed.
Wọ́n sì ní. Torí ìgbà tí ìyàwó ló wà nílé nínú ẹ̀ ò bá dùn sí tí ìyẹn bá ń gbé ṣépè, báwo ló ṣe fẹ́ ṣe rere?
Because when How
Ogun tó pọ̀ sí ayé ọkùnrin rẹ̀.
This is the work of man's life, and You collected the man's and because of that you useless the life of that man.
Ó wá torí ìyẹn gbàgbé lọ́wọ́ ẹ̀. Ó wá torí ìyẹn sọ́ni Wọ́n ní ìfẹ́ kó má ṣe bẹ́ẹ̀.
I said I should beg you not to do that again.
Torí ìpadàbọ̀ rẹ̀.
Because the return of it,
Ah, orúkọ Jésù kò ní gbòdúgbé lójú ẹ̀. Ó mọ̀ pé ìlera yẹn ti dáadáa. Lọ́nà wo?
In what way?
Ọkọ lè fìyà jẹ fáìn.
The husband can suffer you.
Àwọn ọmọ tó o bí, ó yẹ kó wá múnú ẹ dùn.
But your children are supposed to make you happy.
Kó o ráwọn ọmọ rẹ ká máa yọ̀ mọ́ ẹ, ká máa tọ́jú ẹ.
Seeing your children happy with you, taking care of you, then.
Ìgbà yẹn láyọ̀ ẹ.
Your joy.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé àsìkò yẹn làwọn ọmọ ẹ wọ́n kẹ̀yìn sí ẹ.
But if that period, your children also run away from you, and you are something else before the children.
Ló wá fi bákan níwájú àwọn ọmọ yẹn. Lọ́wọ́ ẹ bèèrè pé, "Mummy, kí ló dé bí mo ṣe fi dàbí lé mi kiri?"
And your children ask you, "Mommy, what did I do?
Kí ló dé bí àbá lé mi kiri?
Why pursue me? Why are you using
Ẹ̀yin mo rí mọ́jú àlá mi.
You are the one I saw in my dream.
Ó wá káwọ́lé níta tó ṣẹ̀.
Your head affect.
Tó o ti gbàgbé ìkòkò tó lọ fi pọnmi lódò lọ́jọ́
Have you forgotten the pot you used to You know it's never broken.
Tó o mọ̀ pé kò fọ́? Omi tó o pọn sínú ìkòkò yẹn lọ́wọ́ fún ẹnu.
They are giving you to drink now,
Kó má bàa mumi kómi.
so that you will not drink any water.
Kò jẹ́ ṣọ́ra kó má pọnmi kómi.
You better be careful not to fetch any water.
Àwọn tó fà á tó dàbẹ́ ni pé ìṣerere ò wọ́pọ̀ nìyẹn.
This is what causes that good thing.
Wò ó, wọ́n ní kí Olúwa bá ní kó sàmì ẹ̀ṣẹ̀.
He said, the Lord said,
Lálẹ́ ni tí ó máa lè kúrò níwájú ẹ̀.
Who can stand before him?
Torí ẹ̀, má yàn án gbá ẹ.
Don't let them do you again.
Bọ́ọ̀ sọ fún ẹ pé àwọn máa gbàdúrà fún ẹ, you become a billionaire.
They're telling you, they will pray for you.
Hello.
Hi.
Wọ́n gbà lọ́wọ́ ẹ̀ tán tó dẹ̀ jẹ́ tó orí tó gbé wá sáyé kò pọ̀ ju ₦100.
If they collect all that you have and
Owó tó gbé lẹ̀ wá ti gbà á.
you come with
Á kàn máa kọ 100 100 yẹn náà Praise the Lord.
you only be giving the 100. Hallelujah.
Ẹ ọ̀rẹ́ àwọn jẹni tó lọ ń ta tẹ́tẹ́.
And your case will be
Ẹ ó 10,000 tiẹ̀ ta tẹ́tẹ́.
10,000.
Ẹ nígbà míì tí ẹ fẹ́ gbé 15,000 jáde.
And sometimes
15,000 yẹn kò máa tún dà sínú tẹ́tẹ́ náà.
Into the
Bó ṣe máa di kòròfo láyé náà Ìwọ ò ní di kòròfo.
And this is how the person will be helping. Amen.
Torí ẹ̀.
For this reason,
Yẹ ìwà ara rẹ wò.
Checkmate your character.
Ọlọ́run sì ń gbọ́ àdúrà títí di ọ̀la.
God is still listening to prayer till tomorrow.
Ìtẹ́ Elédùmarè kò yí padà.
The throne of the Lord of the Almighty God never changes.
Kò dẹ̀ dá ènìyàn
And He never created man
láti fi jìyà nínú ayé.
to suffer them in this planet Earth.
Ohun tó ń fà á
And what causes it?
tó ń dènà àdúrà ẹ.
That is Your prayer is what you need to check out.
Ó ní kó lọ ṣàyẹ̀wò. Ó nídìí láti jẹ́wọ́ ẹ̀ fún pásítọ̀.
You don't need to go and meet pastor and confess it to him.
Ìrònúpìwàdà.
Repentance.
Wọ́n kàn lè gbà ẹ́ nímọ̀ràn ni.
They can only advise you
Ìwọ fúnra ara rẹ
by your own self. You can think and change your character.
Pa ìwà ẹ̀. Lọ́nà wo?
In what way?
Ah, ọ̀nà tí mo gbà rèé.
This is the way I've been walking.
Kò kúnlẹ̀
And you kneel down on your In your own house.
nínú ilé rẹ̀. Ọ̀ ìgbẹ́ lọ kúnlẹ̀ níwájú pẹpẹ.
They are not telling you to go and kneel down before the pulpit.
Bàbá mo ṣẹ̀ sí ọ.
Kneel down in your house. Father, I have sinned against you.
Ah, mo ṣe báyìí.
I've done this.
Mo ṣe báyìí.
I've done this.
Nígbà báyìí. Tí o mọ ní Olúwa jọ̀ọ́ Ǹjẹ́ o mọ̀ wípé
I don't know. Lord, please. Do you know that
inú Olúwa
the Lord will be happy with you
á dẹ̀ tẹ́wọ́ gbà?
And will accept And will open doors of mercy?
Á lè sílẹ̀ kan. Gbọ́ mi, ó máa ṣe rere.
Hear me. Amen.
Ilẹ̀kùn ilé rẹ̀ máa ṣí. Torí àwọn tó fi ẹ̀sùn yẹn lójoojúmọ́ yẹn, ẹ̀ṣẹ̀ kan wà lọ́wọ́ ẹ.
You see those who are accusing you, there is a sin in your hand.
A máa ń pè ní nípa ní àánú tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀
For whosoever that confesses sin from their mind,
láti inú ẹ̀ wá. Ẹ láti inú ẹ̀ wá.
from their heart, hear me.
Gbọ́ mi, Bíbélì sọ fún wa. Jónà nígbà tó lòun fẹ́ sá lọ, wọ́n wá jẹ́ kékeré torí àkókò, wọ́n ṣáà sọ sínú omi. Nígbà tó sọ sínú omi,
Jonah, when they throw him inside the water, the Bible said that a certain fish opened the mouth and swallowed him.
Bíbélì pé ẹja kan lánàá. Ẹja yẹn ní lẹ́kùn kan o.
This fish is not
Irú ẹja yẹn sì wà nínú omi dọ̀la o.
Such fish is not in the tomorrow.
Praise the Lord. Ó wà nínú omi dọ̀la o.
Still inside the sea tomorrow.
Ọlẹ́jà yẹn ṣe.
He said that fish swallowed him.
Bíbélì wá sọ wípé nínú ẹja yẹn ní Jónà ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ Olúwa.
And the Bible said inside that fish that Jonah began to beg the Lord.
Yóò dára fún ìyá mi. Yes ma. Láti inú ẹja wá, ó gbọ́ Olúwa wá.
He began to beg the Lord, "Lord, I don't know this is how powerful you are.
Ọmọ àlè ní mí,
I am a bastard.
ọ̀dẹ̀ ní mí, Ọpọlọ nínú òkú.
I am a mess. My brain is not functioning well.
Dáadáa yìí nìyí.
Please forgive me."
Ṣèbí kí ni ò bá ṣe aburú?
If I'm
Ṣèbí kí ni mo ṣe lọ́bẹ̀?
It's just something to look at.
Kí ìpàdé yẹn yí padà ó.
Then repent.
Bàbá gbọ́dọ̀ máa ṣe.
Father, I will wait.
Hallelujah. Wọ́n nígbà tó di ọjọ́ kẹta.
And he said on the third day,
Ó kàn dẹ̀ bára ẹ̀ létí
he met himself on the shore of the river.
Etí odò. Ìlú tó lọ yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n.
That very that that fish committed out to.
Lẹ́jà yẹn lọ kọ̀. Praise the Lord. Pásítọ̀ wo ló ran Jónà lọ́wọ́?
Which pastor helped Jonah?
Ṣé o mọ̀ pé láti inú ọkàn ẹ̀ ni?
Did you know it's from his heart?
Ọkàn rẹ náà ni.
Also your own heart.
Gbogbo àwọn ọmọ yìí pátá ló máa ṣoríire.
Amen.
Àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ, wọ́n á ríre gbé ṣe láyé.
Amen.
Ẹ tó o mọ̀ kó lè fi tiẹ̀ di tiwọn lọ́wọ́?
Did you know you, because of your own character, you can disturb or destroy the life of your children?
Yẹ nǹkan kí n fi ráǹdì ẹ̀ ọ́.
Let me read this so that I can use it around.
Hósíà orí 2.
Book of Hosea, chapter 2,
Ẹ bá wò láti ẹsẹ̀ 2.
From verse 2.
Ẹ wíjọ́ nítorí
Ẹ má wọlé, wọ́n ti kà wájú ní ẹni ṣe ẹ má bínú. Yes ma.
Ẹ bá ìyá yín wíjọ́.
Ìyá.
Ẹ wíjọ́ nítorí òun kì í ṣe aya mi.
Tó bá.
You hear that?
Kì í ṣe ọkọ rẹ̀. Nítorí náà, jẹ́ kí òun kí ó mú gbogbo àgbèrè rẹ̀ kúrò níwájú rẹ̀. Gbogbo panṣágà rẹ̀ kúrò láàárín ọ̀nà rẹ̀. Kí èmi má bàa tún sí ìhòòhò.
Lórúkọ Jésù, àníri ìhòòhò láyé wa.
Amen.
Yes ma.
Èmi ó sì ké e kalẹ̀ bí ọjọ́ tí a bí i.
Yes.
Èmi ó sì ké e kalẹ̀ fún àwọn ọmọ rẹ̀ nítorí tí wọ́n jẹ́ ọmọ àlè.
Ó ti tó. Mo ti túmọ̀ ẹ̀rí sẹ́ńtì.
I have interpreted that portion of the Bible to you recently.
Ẹni gbàgbé òǹdọ́kọ òní àlè
You will
tó o bá ṣe yẹn yá ẹ.
You will never even You are only making use of your own You are using your own body.
Ìbára ẹ̀ ló ń lò. Ara ẹ̀ ló ń lò. Mo fẹ́ fi méjì owó.
You want to use your body to make money.
Use what you have to get what you need.
Lóhun tó ní That is what you are doing.
Ohun tó ní ṣe. Now, ìjọba pé ìwà àgbèrè tó ń wù yẹn.
Did you know this
Ó lè má jẹ́ káwọn ọmọ rẹ ṣe rere.
Can destroy the life of your children not to live the life? Why?
Àgọ́ tó ń gbà kan máa
That body that you are bringing
tó ń bára rẹ ní.
And you make find yourself to become more tired.
Kọ́ríńtì kìíní orí 6.
Book of First Corinthians chapter 6,
Ẹsẹ̀ ìpínlẹ̀ máa wò ó láti ẹsẹ̀ 15.
verse 15.
Ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yà ara Kristi ni ara yín ṣe?
Ẹ lọ níyẹn tó kù láti ké. Tó kún ní oríṣiríṣi pàpọ̀. Ṣé pàfíìmù ẹ̀ pàfíìmù ẹ̀ má bínú? Pàfíìmù. Kí àwọn ọkùnrin táwọn ń wọlé lọ jáde in and out. Fúkẹ́fúkẹ́ àfúkẹ́sì. Ó mọ̀ wípé
You don't know that
Ọlọ́run
it's for God.
It's not yours.
Don't ṣe tiẹ̀.
O wá lò decent.
And you did not use that body decently.
Olúwa wá ní gbogbo ọmọ tó ti irú yẹn jáde tó ti ara yẹn jáde.
And the Lord said all children that came out from that body, He will not show mercy on.
Òun ò ní ṣàánú. O lọ́wọ́ bàjẹ́ sẹ́lẹ̀ mi.
You did not stretch evil hand towards others.
Àgọ́ ara ẹ̀ ló bàjẹ́ o.
You destroy your own body.
Ó fẹ́ wá àfẹ́ẹ̀tì ọmọ ẹ̀.
And now it will now
Tó bá wá jẹ́ pé ọmọ ẹlòmíì ló lọ́wọ́ ibi sí kọ́.
And if you now stretch evil hand towards another person, what will now happen to your own children? Look at it.
Àwọn lásán fọmọlúwà.
Little world is enough for the wise child.
Ayé ṣì ń bẹ.
Ẹwà ògo rẹ̀.